Aláròye máa wí o.
Àwọn sọ́jà ti mú wọn o, ìbọn AK-47 làwọn eléyìí ń rọ ta fáwọn ajínigbé. Ọwọ́ àwọn sọ́jà ikọ̀ Fasanyama tí wọ́n ń gbógun ti àwọn jàǹdùkú agbébọn àtàwọn afẹ̀míṣòfò lápá òkè ọ̀yà ilé wa ti tẹ àwọn afurasí ọ̀daràn méjì kan tó jẹ́ pé àwọn ò níṣẹ́ méjì ju kí wọ́n pèsè nǹkan ìjà fáwọn jàǹdùkú agbébọn lọ. Ìbọn ni wọ́n ń rọ, wọ́n sì ti dá iléeṣẹ́ tó ń rọ ìbọn sílẹ̀ lágbègbè ilẹ̀ Haúsá ní ìpínlẹ̀ Kebbi. Olóbó kan ló ta àwọn sọ́jà yìí láti nǹkan bíi ọjọ́ 3 sẹ́yìn nígbà táwọn aráàlú fura pé ilé kan wà tí wọ́n kọ́ sí àdádó kan ní àròkọ ìlú Kebbi. Wọ́n ní káwọn sọ́jà wàá wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ nítorí ilé náà kì í ṣe ibi táwọn aráàlú ń gbé, bẹ́ẹ̀ làwọn ń kẹ́fín àwọn kan tí wọ́n ń yọ́kẹ́lẹ́ wọlé ọ̀hún lóru. Lẹ́yìn táwọn sọ́jà yìí ti fimú fínlẹ̀ dáadáa pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá àtàwọn òṣìṣẹ́ elétò ààbò míì, wọ́n lọ síbi táwọn afurasí ọ̀daràn yìí ti ń ṣiṣẹ́ láabi wọn, wọ́n sì ká wọn mọ́. Àwọn sọ́jà ní bó tilẹ̀ jẹ́ pé àwọn kan lára àwọn afurasí ọ̀daràn náà na pápá bora nígbà tí wọ́n fojú kan àwọn sọ́jà, síbẹ̀ àwọn méjì tọ́wọ́ bá yìí ti jẹ́wọ́ pé iṣẹ́ rírọ ìbọn ta làwọn ń ṣe lágbègbè Kebbi. Wọ́n ní ọ̀pọ̀ àwọn oníbàárà àwọn ni wọ́n jẹ́ àwọn agbébọn tí wọ́n ń pààyàn tí wọ́n sì ń jíìyàn gbé lágbègbè náà. Lára ẹ̀rí máa jẹ́ mi nìṣó tí wọ́n ká mọ́ àwọn afurasí ọ̀daràn yìí lọ́wọ́ ní ìbọn AK-47 àgbélẹ̀rọ márùn-ún àtàwọn irinṣẹ́ ẹ̀wìrì alágbẹ̀dẹ tí wọ́n fi ń rọ àwọn ìbọn ọ̀hún. Ṣá àwọn méjèèjì tí wọn ò dárúkọ wọn yìí ti wà lákọlò àwọn sọ́jà láti lè tọpinpin ibi tí wọ́n ti rówó tí wọ́n fi kọ́ ẹ̀wìrì alágbẹ̀dẹ, àwọn wo ni wọ́n ń ta ìbọn fún, èèló ni wọ́n ń tà á, àwọn wo sì ni wọ́n jọ ń ṣiṣẹ́ rọ̀bọ̀nrọ̀bọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé ìsapá ti ń lọ gidigidi láti rí àwọn afurasí ọ̀daràn tí wọ́n sá lọ ọ̀hún mú. Iléeṣẹ́ sọ́jà ilé wa ti wá rọ àwọn aráàlú láti túbọ̀ máa lo ìlànà ojúlàlákàn fi ń ṣọ́rí, kí wọ́n máa ṣàkíyèsí àwọn tó ń lọ tó ń bọ̀ lágbègbè wọn, kí wọ́n sì tètè ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó tí wọ́n bá kẹ́ẹ́fín àwọn afurasí ọ̀daràn. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.